Kàlò kàlò owó kurukuru èyí. Iná bá jólókò mọ̀jàlá ni ó ṣòfófó lé o. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ìyá, ẹ̀yin obìnrin dúdú gbó olúmakẹ́ òǹtà fáìfọ̀n. Ẹ dákun láì kí ló dé kí mo ṣe fún yín?
Èmi lọ ṣe ọkọ̀ wá lónìí, ọkọ̀ kú lónìí là á pa ọ́ tá sì jókòó ẹ̀mí rẹ̀.
Èèwọ̀! Igbá là pa ẹnìkan ìpàwọ̀. Òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pàkúrò ojú ọ̀nà. Ó yá ilẹ̀ bẹ́ẹ̀.
Níwájú àwọn òun, àwọn wo ni kó lọlẹ̀? Ṣé wo mọ̀ pé àdó mẹ́ta làdó òjá mọ̀? Ọ̀kan rá, ọ̀kan nù ọ̀rà, ọ̀kan yòókù la fi ń dá mọ́.
Gbani sáhùn. Ìdàndàn ni wáyé. Ó yá parẹ́ bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ ìparẹ́. Ìdàndàn lè yìí náà. Ó yá parẹ́. Ó yá o, ó kè mí rẹ. Wọ́n ja òhòhò, wọ́n gbàsọ lára.
Ó ṣe wọ̀.